Kẹ́mi on a prayer ground.
Olùgbàlà, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Olúwa, jọ̀ọ́ gbà mí kí ó bí ọ nínú bọ̀ alábùkù, gbà mí níbi àgbélébù. Olúwa o, ṣàánú fún mi, dá ìkólọ mi padà, dá ìdílé mi padà, bó ṣe dá ìkólọ Síónì padà. Olúwa, ṣàánú fún mi, dá mi padà lọ́sọ́dọ̀ ọkọ mi, Kọ́lá, kí lè fi inú ṣoyún fún. Olúwa, ṣàánú fún mi. Olúwa, dá ìdílé mi padà. Ah, Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún mi.
Láíláí.
Olúwa, ṣàánú fún mi.
Irọ́ ni. Ọlọ́run ò lè ṣàánú fún ẹ láíláí. Ẹ̀mí Luciferi, mo máa dúró ti ayé ẹ títí dọjọ́ òkú ẹ, ò lè rógolo. Ó tó bẹ́ẹ̀, Luciferi, ìràwọ̀ òwúrọ̀, èyí ṣe tí ìwọ fi ń yọ arábìnrin yìí lẹ́nu? Àti kọ́ nínú ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tó bá sátọ̀ mi wá, èmi kì yóò tánù. Bó ti wù kó rí, ibi ẹgbẹ́ arábìnrin yìí ó ti dé ọ̀dọ̀ ọ̀gá ògo, ó sì ti rán mi wá láti wá gbé èrè rẹ̀ fún. Nítorí náà, gbọ́, má ṣe yọ lẹ́nu mọ́, máa lọ. Áńgẹ́lì òjò láìwọ́ o, yóò máa ṣe bẹ́ẹ̀, máa bà ayé rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, nítorí a ti fún wa ní gbogbo agbára pé ní orúkọ Jésù ní kí gbogbo kúkú máa wọlé. Máa lọ. Arábìnrin, sórí ayé ara rẹ, ìwọ ló fi ọwọ́ ara rẹ fa ìrìn àjò ayé ara rẹ sẹ́yìn nípasẹ̀ àìkíyèsára. Nígbà tí mo wá ọ wá nínú ìsọjí ní ilé ìjọsìn yín láti gbé ire ayọ̀ rẹ fún ọ, n ò bá ọ. Ó wá sáré lọ sí ọ̀dọ̀ àwọn tí ò lè gbà ọ́. Kì í ṣe Ọlọ́run ní ìṣòro ayé rẹ bí kò ṣe ìwọ fúnra rẹ. Gbogbo ogun tó mú ọ tó fi sáré kiri, ìwọ fúnra rẹ, ìwọ ló fà á. Kì í ṣe Ọlọ́run, kì í ṣe Ọlọ́run rárá, àfọwọ́fọ ara rẹ ni. Ṣùgbọ́n nígbà tí ìgbé ẹ̀bẹ̀ rẹ tó ti dé ọ̀dọ̀ ọ̀gá ògo, àti síjú àánú wò ọ́, àti ti rán mi láti wá gbé èrè ayọ̀ rẹ fún ọ. Gbàá, gbàá, gbàá.
Hello? Ta ló ń sọ̀rọ̀? Kọ́lá, ṣé wo nìyẹn? Ah! Kọ́lá, kí ló ṣẹlẹ̀ tó fi ṣe wélé fún mi? Ókè, kí má bọ̀, kí má gbẹ́rù mi bọ̀ lé. Ah, ó ṣe ọkọ mi. Ah, ìwọ Ọlọ́run, àṣetòsí mi ló wà. Ah,